Àjíkẹ́ ọkọ ọdún o. Adébísí ọmọ kúyè dún ọdún rẹ̀ lọ sí ìmọ̀ṣe nínú ọ̀la nínú rẹ̀ gbogbo. Adébísí bílẹ̀ lọ bá wà ní owó dé, ẹ̀yìnkùlé lọ bá wà ní ọwọ́ dẹ̀dẹ̀, yàrá lọ bá wà ní ọwọ́ ọkàn lé wa. Lónìí mo dé sí Ọlọ́run ó bá ti lọ nílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Adébísí Àjíkẹ́ wá dá mi lóhùn, ìwọ ní ń pè rí lọ́wọ́lọ́wọ́ ọ̀pọ̀ ọdún. Òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀, ìṣẹ̀dá kójọ́ gbókójọ́ tọ́. Orí kó má jọ fẹlẹ́ ìsàṣemọ̀ lágbára Ọlọ́run ọba, igba ọdún ọdún kan ni ó sì mọ̀ jẹ́. Adébísí o, Àjíkẹ́ Adémọ́dá gọ́jọ́gọ́jọ́, gbogbo Àjíkẹ́ tí mo mọ̀ pátápátá olóríire náà jẹ́. Àjíkẹ́ tí ò bára mọ́tò wá sí mọ́ kọ́lé ńláńlá. Lẹ́ orúkọ àmọ́ roni àlàjẹ́ àti mọ́ ròyàn, ìwọ la jíkẹ́, ìwọ la jíkí, ìwọ la jígẹ̀. Ọ̀pọ̀ ọdún lónìí ọ̀sìnkú à ń ṣe yẹ ire gbogbo kó wá rí, ire ọmọ kó wá rí, ire àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá rí. Àjíkẹ́ dákun gbéra nílẹ̀ ọ̀dìdè, ìwọ ní kí lọ́wọ́lọ́wọ́. Ọpẹ́yẹmí Àkìrètí ló rán mi wá bí. Ọmọ onírè lónìí mọ kì í ní gbèjègbèjọ, ó lọ nínú re, ó lọ sí lọ́kàn re, ó lọ sọmọakin tí ṣiṣẹ́ akin, ó lọ́kàn ṣoṣo gbàǹgbàlà tó jẹ́ gbàgbé èdè lọ́la Débísí jẹ́. Ọpẹ́yẹmí lọ́ọ́ ṣe fàlejò, ó lọ́ọ́ ṣe fónílé. Ó ní bí Gàmbàrí bá wọlé Adébísí yóò sì bùtà kó tó mọ́ ọ lọ. Àjíkẹ́ bọ́ tí ń ṣe náà ni ó sì mọ̀ ṣe lọ. Ipá rí onípin láéláé, ọ lè mọ̀ ṣe ipá rí ó sì mọ̀ ká. Ọtí ṣọdún eléyìí iná bó bá tún di lámọ̀ ọdún kájọ fà ikú dẹ́gbẹ́ ra ni ó ní fìgbà kankan bọ́ sọnù láàrin wa ọ̀pọ̀ ọdún. Ǹlẹ́ wádìí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ǹlẹ́ ọmọ ẹlẹ́yìn kù lé àáyín mú sí èébú kọ́ṣe bó kí àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ ẹlẹ́yìn kù lé àáyín mú sí wọ́n yínmú yínmú imú wọn di kínkín. Ọmọ ẹlẹ́yìn kù lé àáfẹ́rí sí wọ́n fẹ́rífẹ́rí èrí wọn di féfé. Ńlẹ́ṣẹ̀ bó kí àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Mọ́ dágbọ́jọgọ́jọ ijó ní ijó ẹ̀yẹ rẹ ni ní ṣubú dàánù láéláé. Àjíkẹ́ o, bí mo bá wá tún kì í ọlọ́mọ alágbẹ̀dẹ kò ní wọn bí. Ńlẹ́ ọmọ ojúmọ́ kan oògùn kan, oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. Ọmọ alágbẹ̀dẹ ọmọ abẹ́mújú ló ń kú. Ọmọọba mi Kazeem Àyànlẹ́yẹ ní ń pè rí lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yẹmi Ìyábọ̀dé Àbẹ̀ ò dákun mọ́ gbọ́dọ̀dọ̀ ẹnu mi. Mọ̀mọ́ fèyí ṣara kan bí ikú oníjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀, àrùn oníṣòwò ọmọlẹ̀ bí ewúrẹ́. Ilé ọkọ̀ ọdún ire ní mògùn ọmọ abẹ́mújú ló ń kú, ọmọ ajíbágbẹ̀dẹ sọ̀rọ̀ ní wúyẹ́wúyẹ́. Ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ fínáfíná fíná bí alágbẹ̀dẹ ò bá fíná mọ́ tọlọ́kọ́ taládàá ni wọ́n mọ̀ múrò lọ́nà oko wa pé bàbá wa ti gbérin jẹ. Èṣù kó sọ̀gbẹ̀rì kó fẹ́ yẹn ẹ̀dọ̀ jẹ́ wò yóò wá mọ̀ pé yẹn alágbẹ̀dẹ ò rọrin nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀rọ onírè àrọ̀bẹ̀dẹ ìwọ̀fà alágbẹ̀dẹ arọ bàbá ọmọ bíbí alágbẹ̀dẹ rẹ̀ músẹ́kẹ́lẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ni. Àyè gbélé onírè èèpo sí owó ṣọ́kọ̀ ni onírọ̀ ni àbí onírọ̀ bẹ́dẹ́. Ńlẹ́ Àjíkẹ́ ọmọ ajíbágbẹ̀dẹ sọ̀rọ̀ wúyẹ́wúyẹ́. Ọ̀pọ̀ ọdún ooo Àjíkẹ́ ọkùyè dùn ọ̀ nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ọ̀ ní báwọn gbélé wòran òde. Ayé òní jalè kí wọ́n pé wọ̀ ní ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn yín Ọlọ́run wá níjó pa ọ́ lẹ́kún. Ọ lè mọ̀ ṣe ipa rẹ̀ ó sì mọ̀ká. Adébísí o, Adébísí iléeṣẹ́ rẹ̀ ó wá ní dojúrú ọ̀ nírelẹ̀ ọ̀ sì mọ̀gá ni ajínigbé ònírí ọ̀gbẹ́ láéláé. Yóò dá fún ọ, yóò rọ̀ ọ́ lọ́rùn tọmọtọmọ, ọ nírìjà ògún, ọ nírìjà èèyàn. Ọtí ṣọdún eléyìí iná ọdọọdún là ń rí orógbó, ọdọọdún là ń rà òòṣà. Ọdún wa ní kọdún ká má lè rọ́mọ òbí lórí àtẹ. Ọdọọdún lọ sí ìmọ̀bẹ àgbòfọwọ́páwú àdàgbà fẹ́rí igi jóbi kọ́ gbó bí àwọn àgbà kan àgbà kan tán fowó sóúnjẹ ọ̀run níjọ́ tí wọ́n gbó títí òwú dòkínní. Ọmọ bí ọ̀bẹ níbẹ̀ṣu ògbó láéláé ló gbọ́ ẹ̀dùn Tẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà níkanjú jáde láyé, ikú ò wá níjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀. Ǹlẹ́ ọmọ ẹlẹ́yìnkùlé àyínmú sí ọkọ̀ ọdún ọkùyèdún ọ̀wá nífẹ̀lẹ́ yìí dágbére fáyé. Ọpẹ́yẹmí Accurate ló ní mọ́ kí ọ ní gbèjègbèjọ, ó lọ́dún ayọ̀ ń lọ sí